Ìtúsílẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti 41 days fasting and prayer, ó tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà yìí, 2025, látọwọ́ ìránṣẹ́ Ọlọ́run àlàyé Prophet Dr. Michael Ọlọ́runbẹ́, olùdásílẹ̀ Lord God Live Church, fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 41 days fasting and prayer tí yóò ṣẹlẹ̀, tí gbogbo ènìyàn yóò sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Ìwọ tó wojú Olúwa fún wọn, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè àti ìrànlọ́wọ́ tàbí fún ìgbédìde Ọlọ́run àlàyé, ẹ lè pe bàbá wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. Lè darapọ̀ mọ́ wa nínú ìjọ wa fún ìsìn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní gbogbo ọjọ́ Tuesday fún Enough is Enough, bẹ́ẹ̀ni, àti ní gbogbo ọjọ́ Sunday fún ìsìn ìṣelógo tí ó máa bẹ̀rẹ̀ láti aago 7 òwúrọ̀ wá, kí o sì rí i pé rere ni.
A kí bàbá wa Prophet Dr. Michael Ọlọ́runbẹ, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ Lord God Liveth Church tí ó wà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọ̀dé ní Òjòdú Bẹ́gà ní ìlú Èkó. Bàbá, a kí ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé gbogbo ènìyàn tó ń gbọ́ mi níbi gbogbo tá a ti ń gbọ́ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà kí ọ̀run kó ṣí, ọ̀run ayọ̀ yín kó ṣí. Gbogbo ohunkóhun tó lè dàbí ìpọ́njú àbí ìdààmú lásìkò yìí tó ń bà yín ní ọkàn jẹ́, tó ń dà yín ní ọkàn rú, tí ẹ ò mọ bẹ́ẹ̀ ti máa ṣe, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gbégbà, mo pa á láṣẹ ní orúkọ Jésù kí ọ̀run kó tọ́ yín sọ́nà, kọ́run kó tù yín nínú, kẹ́ kúrò nínú ìṣòro. Gbogbo ẹ̀yin abiyamọ nínú ayé, mo gbàdúrà fún àwọn ọmọ yín, àwọn ọmọ yín ò ní ṣègbé ní orúkọ Jésù. Ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sìn. Gbogbo ẹ̀yin abiyamọ, lórúkọ Jésù, ẹ ó jẹun ọmọ. Àsìkò yìí, ẹ̀mí Ọlọ́run ló tọ̀ mí wá bí mo ti ń sọ̀rọ̀ yìí pé kẹ́ gbàdúrà fún àwọn abiyamọ. Gbogbo àwọn ẹnikẹ́ni tí ẹ pé àwọn ọmọ yìí ṣe ohun tí ò tẹ́ lọ́rùn, tí ò dùn mọ́ lójú ẹ̀, àbí tó jẹ́ kọ́mọ ẹ̀ ti marry tí ò marry, tàbí tó jẹ́ kọ́mọ ẹ̀ ṣe rere tó jẹ́ pé ó ń rí ìjákulẹ̀, bí alọ́kùnrin àbí lóbìnrin, láti òní lọ lórúkọ Jésù, àwọn ọmọ yín yóò bẹ̀rẹ̀ sí ṣe rere lójú yín, ẹ ó bẹ̀rẹ̀ sí jẹ wọn mọ́. Àwọn abiyamọ tí àwọn ọmọ wọn kọ̀ sílẹ̀, tó tó àsìkò tó yẹ kó máa jẹ wọn mọ́, tó gun kan á dìde táwọn ọmọ ò fẹ́ rí ìyá wọn, àsìkò yìí mo gbàdúrà fún yín ní orúkọ Jésù, ìfẹ́ òtítọ́ àti ti òdodo kó wọnú àwọn ọmọ yín, wọ́n bẹ̀rẹ̀ sí rántí ọyún ọmú tí wọ́n mu ní orúkọ Jésù, kán bẹ̀rẹ̀ sí padà wá, kán bẹ̀rẹ̀ sí ṣe yín lóore. Bẹ́ẹ̀ ni yóò rí o. Gbogbo yín abiyamọ ni yóò jẹ wọn mọ́. Jésù Olúwa wa, àmín.
Ẹ ṣé bàbá. Ẹ bàbá Akin, ẹ inú àdúrà tẹ́ gbà tán yìí ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ ta fẹ́ sọ ní èní. Bàbá, ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ mẹ́nu mọ́ yìí, nígbà táwa ní kékeré, wọ́n máa tẹ̀ ní wọ́n bímọ o, wọ́n àwọn wòlíì kan wá o, wọ́n wá gbọ́ ọmọ yẹn, wọ́n gbàdúrà fún wọn pé ọmọ ológo leléyìí o. Àmọ́ ńgbà tọ́mọ bá dẹ̀ dàgbà tán, ògo yẹn kò ní wá sí, kò ní fọhùn, kò tiẹ̀ ní fọhùn rárá. Bàbá, àkọ́kọ́, kí ni tó ń fà á tọ́mọ ológo kì í fi lè rógo lò, àti pé kí ni ìgbésẹ̀ tọ́mọ ológo gan lè gbé tó yẹ pé ògo yẹn á wá sí ìmúṣẹ, á rí ògo ẹ̀ lò? Torí gbogbo oríṣiríṣi la ti gbọ́. Bàbá, ẹ fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ ṣé olóòtú, ọ̀rọ̀ gidi ni ẹ lẹ sọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ó máa tún rí ọ̀rọ̀ púpọ̀ sọ tí yóò dẹ̀ máa ṣe yín láǹfààní àti àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa. Ní àsìkò yìí, ẹ ìwọ tó jọ́ ọmọ ológo, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yẹn, kí o dẹ̀ gbé Bíbélì ẹ̀ súnmọ́wájú, nítorí pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ kan jáde nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìwé Sakaraya orí 3 ẹsẹ̀ 3, wọ́n ní Joshua àyàn ní olórí, ṣùgbọ́n ẹni tó yàn lólórí, ẹ wá wọ aṣọ yìí rí. Tó bá yàn lólórí tó jẹ́ governor àbí mínísítà àbí Dáúdù nínú ilé àbí ọkọ tó gbéyàwó tó kí ló jẹ́ kó ṣẹlẹ̀? Ìgbà tó gbéyàwó gan ni gbogbo nǹkan wá dàrú tí ò tiẹ̀ lè ráyè àwọn òbí ẹ̀ mọ́. Ẹ já sí pé ẹ ọ̀n wọ̀ lọ́ṣẹ̀ òrí ni. Ó ti jẹ́ kí ọmọ yìí kó nọ́kọ́ kò nọ́kọ́, bóyá ó jẹ́ kó marry, torí marriage gan ògo ni. Ṣùgbọ́n nígbà tí ọmọ yẹn ò bá marry, ògo ẹ̀ ò búyọ ni. Ọkọ náà ò marry, ògo ẹ̀ ò búyọ ni. Ọmọ tó jẹ́ kó jọ ọ̀gá iléeṣẹ́, ó wá lọ jẹ ọ̀gá nínú ẹ̀wọ̀n. Ògo ẹ̀ tó jẹ́ kó búyọ, òun náà yí padà fún un. Now, kí ni à ń sọ̀rọ̀ nípa ògo? Nígbà tó jẹ́ kí ìyá jẹ wọn mọ́, Kógo ìyá yẹn máa búyọ pé ha, ọmọ tí mo ṣe kò mọ ẹ̀, tí mo gbé fọ́dún oṣù 9, òǹkà kẹwàá, tí mo bí, tí mo tọ́, tí mo rán lọ school láì jẹ láì mu, tí jẹ́ pé mo ṣàgbàrò tí ọmọ yìí fi jẹ́yàn, ọmọ tó wá jẹ́yàn tán tó jẹ́ kó sọ fún ìyá ẹ̀, ìgbà yẹn náà lọmọ á rí yẹ lájẹ lórí yẹ ní mèrè lórí yẹ ní kíní. Ó já sí pé wọn ò fẹ́ jẹ́ kí ìyá yẹn rógo lò. Wọ́n ti mọ̀ pé ọmọ ẹ̀ ló máa ṣàánú fún un, so wọn ò wá fẹ́ kọ́mọ yẹn kó ṣàánú fún un. Ìyẹn ni pé wọn ò fẹ́ jẹ́ kí ògo ìyá yẹn búyọ ní àsìkò tó jẹ́ kó jẹun alẹ́, kó jẹun ọmọ. Now, ògo ní nǹkan tó jẹ́ pé Ọlọ́run fi sínú ayé ènìyàn tí ayé èèyàn fi ní ìtumọ̀. Tí wọ́n bá ń sọ pé ọmọ ológo, ọmọ ológo ni ọmọ tí ìràwọ̀ ẹ̀ tàn ju ẹlòmíì lọ. Tó bá ń sọ pé ọmọ ológo, ọmọ ológo lẹni tí ó jẹ́ pé ayé ò mọ̀ tí Ọlọ́run mọ̀, because oníṣẹ́ ò ní jẹ́ kí iṣẹ́ ẹ̀ bàjẹ́. Ọlọ́run tó ṣe ẹ́ lọ́mọ ológo nínú ìdílé yẹn, now ó di dandan kó help ẹ. Ṣùgbọ́n àwọn kíní kan máa ń pa ogun téèyàn bá wà tí ò bá gbọ́rọ̀ Ọlọ́run. Torí ẹ̀ tí n bá ń bá àwọn ọmọ ológo sọ̀rọ̀, máa sọ pé ntọ́lọ́run bá ti sọ pé kò ṣe ni kò ṣe, ntọ́lọ́run bá ti kè é nílò fún ẹ ní kò gbọ́, kógo ẹ má bàa dàrú. Sọ́ọ̀lù kọ ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe jẹ́ ọmọ ológo, ògo ẹ̀ wọ́ mi, àgbé Dáfídì dìde. Rántí pé ìwọ ni kọ́kọ́ lọ ọmọ ológo. Tó o bá gbá ka ọ̀rọ̀ Ọlọ́run kún, Ọlọ́run máa rẹ̀ ẹ́ sílẹ̀, á dẹ̀ gbé ẹlòmíì ga, because téèyàn ò bá gbọ́nà sọ Ọlọ́run lẹ́nu, ó dàbí onígbéraga níwájú Ọlọ́run. Ìyẹn kìíní. Ìkejì ní ogun ìdílé, àwọn tá a bí ní polygamous house, ẹ̀yin tó jẹ́ pé bóyá pé ogun ìdílé, ogun ìgbéyàwó, ó máa ń yọ ògo lẹ́nu. Nígbà tó bá jẹ́ pé ìyàwó tó fẹ́ onígbéraga ni tí kò fẹ́ tẹríba fún ẹ, abẹ́ ẹ máa jìjàdù pé ìwọ ò lè control òun. Definitely ọ̀nà kan máa wà tó máa fi ṣe lòdì sí ẹ, ògo yẹn kò ní lè bùyọ̀. Tí ọyàn bá fẹ́ ọkọ tí ò fẹ́yàn fẹ́ rè, á máa bá ẹ jà nínú ògo ipe ìwọ tí o fẹ́ rọwọ́ mú nínú ilé mi, èmi ló lórí ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n mọ ìbẹ̀rù, wọ́n níbẹ̀rù Ọlọ́run ni, irú àwọn méjèèjì wọ́n máa fẹ́ lọ síwájú ara wọn. Ìyàwó á mọ̀ pé ó jẹ́ kóun tẹríba fún ọkọ òun, ọkọ á mọ̀ pé ìyàwó á mọ̀ pé ó jẹ́ kóun tẹríba fún ọkọ òun, ọkọ á mọ̀ pé ó jẹ́ kóun máa pọ́n ìyàwó òun lé. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ògo wọn máa máa buyọ̀. Àwọn ẹlòmíì, n tó lè fà á kó jẹ́ pé ó ń jẹ nǹkan èèwọ̀, ẹlòmíì ò mọ̀ pé nǹkan èèwọ̀ wà. Ìyẹn ló ṣe pé lásìkò yìí ó gbọ́dọ̀ pè ẹ̀mí Ọlọ́run ló máa sọ exactly nǹkan tí ó lè mú ògo ẹ̀ buyọ̀ àti nǹkan tó ń yọ ògo ẹ̀ lẹ́nu. Tó o bá wá gbọ́, pamọ́, nítorí tó bá pamọ́, òun ni yóò dára fún ẹ. Gbogbo yín tẹ́ ń gbọ́ mi níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, mo pa á láṣẹ ní orúkọ Jésù, ògo yín yóò bùyọ̀. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn.
Ìtúsílẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti 41 days fasting and prayer, ó tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún tí a wà yìí, 2025, látọwọ́ ìránṣẹ́ Ọlọ́run àlàyé Prophet Dr. Michael Ọlọ́runbẹ́, olùdásílẹ̀ Lord God Live Church, fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 41 days fasting and prayer tí yóò ṣẹlẹ̀ tí gbogbo ènìyàn yóò sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Ìwọ tó wojú Olúwa fún ọmọ, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè àti ìrànlọ́wọ́ tàbí fún ìgbédìde Ọlọ́run àlàyé, ẹ lè pe bàbá wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. Lè darapọ̀ mọ́ wa nínú ìjọ wa fún ìsìn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní gbogbo ọjọ́ Tuesday fún Enough is Enough, bẹ́ẹ̀ni, àti ní gbogbo ọjọ́ Sunday fún ìsìn ìṣelógo tí ó máa bẹ̀rẹ̀ láti aago 7 òwúrọ̀. Wá kí o sì rí i pé rere ni Olúwa.
Ẹ káàbọ̀ bàbá. Bàbá, a sì wà nínú àwẹ̀ 41 days. Àwẹ̀ yìí, mo fẹ́ ká tún sọ̀rọ̀ lórí ẹ̀ torí káwọn èèyàn má tún pàdánù oore ọ̀fẹ́ yìí. Bàbá, a wà nínú àwẹ̀ 41 days báyìí. A fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ nípa inú àwẹ̀ yìí, káwọn èèyàn kí wọ́n lè máa pè yín sórí, torí àsìkò tí mo mọ̀ pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà dáadáa rèé o.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó ń gbọ́ mi níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, a ti wà nínú àwẹ̀ 41 days yìí, ológójì ọdún lẹ́kan tí a máa ń gbà ní ọdọọdún. Tí ọdún yìí, ó ní Ọlọ́run sọ yìí pé òun yóò gba àwọn ènìyàn òun là kúrò nínú ìpọ́njú ńlá. Tó bá wà níbikíbi lórílẹ̀‐èdè kan àbí níbì kan àbí lóríṣẹ́ kan àbí tó dá iléeṣẹ́ sílẹ̀ àbí tó ń wá ipò kan lásìkò yìí, Ọlọ́run ṣe tán láti mú ẹ kúrò, nítorí pé n tó mọ̀ ló máa mọ̀. Tó bá dẹ̀ ti mọ̀, tó bá ti gbọ́, Bó tilẹ̀ wù kí nǹkan náà kó jọ lójú ẹ̀ àbí kó rí lójú ẹ̀, tó o bá gbà wípé ọ̀rọ̀ Ọlọ́run ni, níṣẹ́ ni ọ̀rọ̀ ẹ̀ á kúrò ní inú ẹrẹ̀fọ̀, wàá bọ́ sórí àpáta, ìrìn á lè yá lẹ́sẹ̀, ọ̀run á gbé ẹ sókè, ògo ẹ̀ á lè buyọ. Bí ó ti rí nìyẹn ní ẹ̀mí Ọlọ́run wí. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé bàbá. Ẹ̀yin ẹ lè pe bàbá wa sí orí ẹ̀rọ 07036038757, 07036038757. Ẹ ṣé púpọ̀. Ẹ bàbá, a fẹ́ lọ sí inú ìpele àlá. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ tó mọ̀ pé ọ̀rọ̀ àlá yìí ó jẹ wá, ó jẹ àwọn èèyàn pè ní jẹjọ dáadáa lórí ọ̀rọ̀ àlá yìí. Ẹ bàbá, ẹ olóyin kan tiẹ̀ kọrin kan gbà kan, ẹni rówó lójú àlá tó ń dùnnú, ẹni kò tẹ̀pẹ́ mọ́ṣẹ́ nítorí ebi. Ẹ bàbá, ẹ tíyàn rí owó lójú àlá, ṣé bóyá kéèyàn délé ayé kó ná ni? Wọ́n ní kéèyàn tún di pé kéèyàn tún máa tẹpá mọ́ṣẹ́ bí ẹ máa tún ṣiṣẹ́ kúra lórí ọ̀rẹ́ ẹ. Ọ̀rọ̀ yẹn ò yé wa, afẹ́kẹ́ bá wa la ọ̀rọ̀ náà dáadáa, bàbá.
Ṣé olóòtú, ẹ ṣe, Olúwa wà pẹ̀lú yín. In fact, ọ̀rọ̀ yìí ó ní òtúmọ̀ tẹ́ pé ó máa tọ́ àwọn èèyàn sọ́nà, àwọn èèyàn á kúrò nínú ohun tó bò wọ́n ní ojú, nítorí pé tíyàn bá lálàá tó bá rí i pé òun rí owó lójú àlá náà, ó pé sí ọ̀tọ̀ọ̀tọ̀. Màá sọ bíi méjì àbí mẹ́ta. Tíyàn bá lálàá tó ń kawó, tó yẹn pọ̀ gan, tó ń kó láti ibìkan sí ibìkan, tó ń kawó yẹn lójú àlá, tó ń kà, tó ń kà, tó ń kà títí tó fi jí, á ìpọ́njú ńlá ni o. Onítọ̀hún, àwọn nǹkan tó yẹ kó ṣe rere, ohun tó yẹ kó ṣe lójú ayé kí gbogbo àwọn èèyàn rí kọ́yìn kúgbò ẹ̀ búyọ kọ́yìn lógo, òun ní àwọn àgbàlagbà òkùnkùn náà gbé sínú àlá yẹn. Ó ti jẹ́ pé àwọn ẹnìkan ti wà tí wọ́n ń lo ipò ẹ̀, ìhun tó jẹ́ kóun rí yẹn náà ń lo ìṣẹ̀dá ẹ̀ láti máa ṣe ìṣẹ̀dá ẹ̀ yẹn. Tó bá kàtọ́, àwọn àgbà lọ́wọ́ ẹ̀ nínú àlá tó láyẹn. Irú èèyàn bẹ́ẹ̀, ebi máa pa nínú ayé, ojú máa pọ́n, á ṣiṣẹ́ lákàkà lákàkà, ṣùgbọ́n kò ní rí èrè kan. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èèyàn lá àlásà tí ó jẹ́ pé ó ka owó díẹ̀, owó díẹ̀, ìwọ̀nba owó díẹ̀, tó yọ owó lápò, ó yọ owó kan, owó yẹn máa ju bí 500, 200. Ó ní ìtumọ̀. 200 míì pé two, ó máa ní ìtẹ̀síwájú nípa owó. 500, ó míì pé five, ó jẹ́ kó gba àdúrà bẹ́ẹ̀ yẹn. Tó bá mú 1,000 nínú àlá, ó jẹ́ pé ó máa rí owó kan pè tí a mọ̀ pé owó yẹn ò pọ̀ lọ́wọ́ ẹ̀. Irú ìyẹn nǹkan tó dáa ni. Téèyàn bá lálàá tó rí i pé òun rí owó he ní ojú ọ̀nà tóun lọ, ó já sí pé láìpẹ́ ó máa rí owó ní ojú ayé, nítorí pé ó rí he ni, kò ń ṣe pé ó ń kà ó ń kà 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 tó fi jí. Bó ṣe rí owó yẹn, wọ́n fẹ́ ta lọ́rẹ, ó dá pé ẹnìkan máa ta lọ́rẹ owó, ẹni tó mọ̀ tàbí ẹni tí ó mọ̀. Téèyàn bá lálàá tó bá rí wípé òun gba owó lójú ATM, tó lẹ́nu ATM, tó ń gba owó, tó ń kíkiní sí, tó pọ̀ owó jáde, ó já sí pé throughout bí oṣù 7 sígbà yẹn, èèyàn yẹn ò lè la- kò lè kò lè kò lè kò lè dààmú lórí owó láyé. Throughout ọdún kan, tó bá maintain ẹ̀, tó pẹ́ ni tó maintain, tó mọ nǹkan maintain ni, tó lárú àlá yẹn, tó ra pé wòlíì ẹ̀, tó ń gbàdúrà, tó wá ṣe ìtọrẹ àánú fáwọn opó àbí fún àwọn aláìní, ìwọ̀nba tó ní lọ́wọ́ tó ṣe fáwọn opó, tó fi ṣe fáwọn aláìní, tó fi welcome owó tó ń bọ̀ yẹn, bàbá, owó yẹn lè last ọdún 3 lọ́wọ́ ẹ̀, tá máa rówó lọ, tá kàn máa rówó, tá máa pé Ọlọ́run kan bùkún, iṣẹ́ òun kan lọ síwájú, gbogbo nǹkan kan já sáyọ̀ fóun nípa owó òun. Lápá pé níjọ́ tí mo ti lálàá pé mo gbowó lórí lójú ATM, that's mean pé Ọlọ́run máa gbé nìkan gbòógì dìde fún, tó máa jẹ́ pé ó máa máa sponsor ẹ̀, tá máa ṣe lóore. Tí ọjà ò bá yá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ní customer kan gbòógì tó máa máa ṣe rere pẹ̀lú ẹ̀. Irú àlá nípa owó òun ni ó sì lọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí kò sásìkò, tó bá máa dìgbà míì, àwọn tó bá lálàá tó dà bẹ́ẹ̀, pè mí nísinsìnyí tá a wà nínú àwẹ̀ àtàdúrà yìí, màá sọ ìtumọ̀ àlá yẹn fún ẹ, màá dẹ̀ gbàdúrà fún ẹ. Ní tó bá jẹ́ kó wá ṣe kí àlá yẹn kó wá wá sí ìmúṣẹ, àbí kọ́ lọ́run ká àlá yẹn, ẹ̀mí mímọ́ máa tọ́ wa sọ́nà, a ó sọ nípa rẹ̀, òun dẹ̀ ṣeré ní orúkọ Jésù. Nítorí náà, pè sórí 07036038757, 07036038757. Lórúkọ Jésù, ó lálàyò.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, àsìkò yìí lè lè rójú rí Ọlọ́run púpọ̀, nítorí pé à ń ṣe làálàá lórí pé kí ọ̀pọ̀lọpọ̀ ohun gbogbo kó wá sí ìmúṣẹ nínú ayé àwọn àyànfẹ́ Ọlọ́run. Nítorí náà, tó o bá tẹ̀síwájú, bó tilẹ̀ jẹ́ pé àwọn arúgbó ló máa ṣe lóore, bó jẹ́ àwọn tó jẹ́ pé ọmọ aláìní bàbá tí ètò tá a gbé kalẹ̀, bó jẹ́ pé àwọn opó ni Ọlọ́run rán ẹ sí, tàbí lórí iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni pé kí Ọlọ́run kó mú un tẹ̀síwájú ní orúkọ Jésù, ò ní ṣaláìní pé àwọn nọ́mbà yẹn yóò dára fún ẹ. Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín. Bàbá, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ètò náà ti ń.